Gbogbo yín lẹ mọ̀ ọmọbìnrin tó nàró, tó dúró sí ẹ̀gbẹ́ ọkọ rẹ̀ yìí. Gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ olólùfẹ́ orin tàkasúfèé tàbí tẹ́ bá máa ń gbọ́ orin DJ dáadáa, ẹ ti mọ ẹni tí mò ń tọ́ka sí yìí dáadáa. Òun ni wọ́n ń pè ní DJ Kulex. Ìròyìn tá a gbọ́ láàárọ̀ yìí ni wípé òun àtọkọ rẹ̀ ń ṣe fàǹfà kan. Àmọ́ ibi tọ́rọ̀ ń padà já sí, ibi tó bá àyàn nú jẹ́ gidi ni. Kọ́lọ̀ mọ́fàyé ṣe wá, káwa náà sì mọ́fàyé ṣera wa. Àbí tí kì í bá ṣiṣẹ́ ayé, ọmọkùnrin tó nírú obìnrin báyìí nílé, ọmọbìnrin tó rẹwà, tó dùn ún wò, tó sì dùn ún mú jáde. Ẹ gbọ́, kí ni irú wọn tún ń ṣe pẹ̀lú ọmọdé? Ìròyìn tó lu orí ayélujára tí fọ́nrán rẹ̀ lu gbogbo ayélujára pa lásìkò tá a wà yìí ni wípé ọmọkùnrin tẹ̀ ń wò yìí tó jẹ́ ọkọ DJ Kulex, òun ló ṣe àṣemáṣe kan. Báwo tiẹ̀ ni n bá ṣe dá ọ̀rọ̀ ọ̀hún pè náà, àbí ká kúkú sojú abẹ́ ń kó ni? Ẹja dakíní ọ̀hún pè torí àwọn ọmọdé tí ń bẹ láwùjọ. Ṣé ká sọ pé ó fẹ́ fipá bá àwọn ọmọdé sùn, tàbí ká sọ pé ó ń fipá bá àwọn ọmọdé sùn ni? Ẹ gbọ́ gbogbo àlàyé bọ́rọ̀ ọ̀hún ṣe rí nínú fọ́nrán tí ìyàwó rẹ̀ fi síta. Ó tiẹ̀ sọ wípé ìṣekúṣe kan lẹ̀ wà nínú ẹ̀jẹ̀ ọ̀gbẹ́ni ọ̀hún ni, torí wípé àti ibi iṣẹ́ àti gbogbo ibi tọkùnrin ọ̀hún rìn sí náà ni ti máa ń bá wọn sùn. Èyí tó wá ṣe yìí, ọmọ ọdún 13, ọmọ ọdún 13 tí ń bá wọn gbé papọ̀. Ó ní ọ̀gbẹ́ni yìí ó máa ń pè wọnú ọkọ rẹ̀, yóò ní kó máa bóun fọwọ́ pọn nǹkan ọmọkùnrin ọ̀hún kó máa fi ṣeré. Ọyàn ọmọ ọdún 13 yìí, ó ní arákùnrin yìí ni mo ń gbé sẹ́nu. Àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ìgbà tí wọ́n padà pé kí ló ṣẹlẹ̀, bó o lọ̀rọ̀ ṣe rí. Ó ní ṣe ayé ni, òun ò tiẹ̀ mọ bí ṣe é ṣẹlẹ̀, òun kàn máa ń bára òun bẹ́ẹ̀ náà ni. Ọlọ́run ọba ò ní jẹ́ káyé ṣèmi àti ẹ. Àṣẹ̀yìnbọ̀ àṣẹ̀yìnbọ̀ náà ní fọ́nrán yìí padà lórí ayélujára. Àwọn kan wá ń sọ̀rọ̀ sí DJ Kulex pé àà, kí ló dé tó wá rìkọ́ọ̀dù ọkọ ẹ̀ débi pé ó fi sí orí ayélujára. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì tá a wà yìí, ǹjẹ́ ó yẹ kó rìkọ́ọ̀dù ọkọ ẹ̀ lóòótọ́ lóòótọ́? Ǹjẹ́ ó yẹ kó post ẹ̀? Ìwà tárákùnrin yìí wù ṣe ń tó yẹ kéèyàn dé mọ́lé ni? Ṣé yóò padà pààrọ̀ ìwà tó bá dọjọ́ iwájú, àbí bí ó ṣe máa bá a lọ rèé? Àwọn kan tiẹ̀ sọ wípé kì bá fún láàyè díẹ̀ torí wípé yóò padà pààrọ̀ ìwà tó bá dọjọ́ iwájú. Bó o lọ̀rọ̀ yìí ṣe sojú lọ́dọ̀ tìyín lẹ́yìn tẹ́ bá wo fọ́nrán yìí tán, mo fẹ́ kẹ́yìn náà fi èròǹgbà yín sí abala àríwísí ìyún comment section. DJ Kulex ó ti fi fọ́nrán ibi tí ọkọ rẹ̀ ti ń jẹ́wọ́ nípa àwọn ìwà aláàbí tí mo ń wù sáwọn ọmọdé. Ó ti fi fọ́nrán rẹ̀ sóde o, òun sì ni mo fẹ́ fi hàn yín. Ẹ wá nǹkan fìdílé kẹjá jọ wò fọ́nrán o.
You and who did my husband?
Kò mọ ọkùnrin lọ títí.
Favour, speak up.
You and who did my husband talk? Talk wetin you dey do inside car.
We used to molest my friend Faithia inside car every night. Anytime he comes to my friend's street, He's always sucking our breast and he bring out his spirit that we should be massaging it.
You will be sucking your breast. Oyis, you hear am?
Ó ló máa ń gbé nǹkan ọmọkùnrin rẹ̀ síta wípé káwọn máa bá a fọwọ́ pa á.
Oh, it's true of us. It's true.
Yóò gbé nǹkan ọmọkùnrin rẹ̀ síta kọ́mọ ọdún 13 kó fọwọ́ pa á. Ìyíhun ọkọ̀ DJ Kules. Fọ́nrán tó ká sílẹ̀ nígbà tọkùnrin ọ̀hún ń jẹ́wọ́ náà lẹ́ ń wò yìí.
Oyis, true of us. It's true. Oyele, did you see your wife? Did you see how beautiful, God-fearing, hardworking your wife is? The same Oyis yìí, ọmọ 13 years ló ń dàrú fún mi. Ọmọ 13 years. Èṣù bọ akán kíni? Oyis. Excuse me, which church? Oyis, wait, Oyis, wait, which church?
Nǹkan tá a máa ṣe ṣé bóyá wà kí ni ẹ máa kù.
Ó máa happen.
Èèyàn máa tẹ̀sẹ̀ bọ́ ni kí wọ́n wò bá.
Mummy Favour, tí bá change ẹ̀ fún yín.
I swear, I no know.
You don't know wetin? Wait, Oyi.
Ẹ gbọ́, wọn ló máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ wípé èèyàn ò tẹsẹ̀ lébọ̀ ni. Ṣé ẹsẹ̀ ẹlẹ́ ló yẹ kéèyàn ti bọ́ ni àbí kéèyàn sọ ìwà wù, kéèyàn kóra rẹ̀ ń jánu? Ojú wo lẹ́yìn fi wò ó lọ́dọ̀ tiyín? Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ogun ní mọ́ sí ní mú èpè sí ní jà. Ṣó lè jáfiṣe lóòótọ́? Wọ́n sì sọ wípé ohun tí bá ń bẹ́nu ẹni náà lọ tí mọ́ ń pààyàn mọ́. Lágbára Elédùà, gbogbo ojú tó ń wò mí, Ọlọ́run ọba ò ní jẹ́ ṣìṣe, n ò ní ṣìṣe, ẹ̀yin náà ò ní ṣìṣe lọ́lá Ọlọ́run. Ẹ̀já wo fọ́nrán ọ̀hún tán.
Wait, mummy, bẹ́ẹ̀ ṣe rí Oyisi, Oyisi ń dó bó ṣe ń la òbò ló ń la, ṣebí ìṣojú ẹ̀ lélẹ́yìí, ṣe bọ́ kọ́ mi ni.
Wọ́n máa fi ń ṣe.
Mummy, mummy, ìyẹn.
Wọ́n máa fi ń ṣe èèyàn torí mo kọ́ nínú gbogbo ọmọ tí daddy wọn bí.
Ìyẹn. Mummy, mummy Favour, ọ̀rọ̀ yìí máa fẹ̀ tẹ́ bá mú inú bí ọ̀tá mi. Why are you talking like this as a mother? Èèyàn mọ̀ lẹ́sàn ọmọ yẹn as a mother, you are saying that wọ́n fi ṣe. Ó mọ̀ lẹ́sàn àwọn èèyàn níbi tó ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ sọ pé wọ́n fi ṣe, kì í ṣọ̀rọ̀ 20 girls. Mummy Favour, mummy Favour yìí sì ń bọ́ ọmọ 13 years sùn.
Ẹ gbọ́, wọ́n ní kì í sọ̀rọ̀ ogún obìnrin ló ti bá sùn, sáfiṣe ni lóòótọ́, ǹjẹ́ ò wá jọ àfiṣe bí? Ọlọ́run ọba kó má jẹ́ kí ayé lọ́wọ́ sọ̀rọ̀ wa, àmọ́ ohun téèyàn bá mọ̀ ọ́ jẹ náà náà fi ń mú yàn. Gbogbo ọkùnrin ayé pátápátá, mo fẹ́ kẹ́ ẹ já sọ́ra. Gbogbo gugigugi ayé, ẹ já sọ́ra ká má bàa gungi aládìí. Ọkọ̀ DJ Kules, ayé mà níkà o.
Mummy Favour, mummy Favour, mummy Favour, mummy Favour.
If you say you don tell me moment, I know something.
Oyin sì mú lẹ́sọ̀ ọmọ yín láti last year títí di year yìí. Kí lè sọ lẹ́nu? Ó tún máa wá sọ́dọ̀ yẹn, máa sọ fún ọmọ yẹn, ọmọ yẹn wá sílé mi lẹ́nu. Oyin sì ó sọ fún báyìí, ó tún pè láàárọ̀, ó ní kọ́mọ yẹn má sàn kankan fún yín. Chat mọ́ everything ọmọ yẹn ti send sí mi. Mummy Favour, mummy Favour.
I was scared.
Yeah, you, eh? You were scared. Oh yes, you go scared go jail. You were scared. Oh yes, you go scared go jail.
Ibi tí ọ̀rọ̀ ti wá wáyé rèé táwọn olólùfẹ́ DJ Kules àti àwọn tí máa ń dá sórí oríṣiríṣi ọ̀rọ̀ lórí ayélujára ti ń gba ọ̀rọ̀ ọ̀hún bí ẹni gbàgbọ́ ọtí. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, ó jọ bí ẹni wípé ẹ̀gbọ́n ọkọ DJ Kules gangan ni ọ̀rọ̀ ọ̀hún ṣẹlẹ̀ sí, ọmọ ẹ̀gbọ́n rẹ̀ ni.
Ọmọ ẹ̀gbọ́n ọkọ DJ Kulet gangan ní kinní ọ̀hún ṣẹlẹ̀ sí. Gẹ́gẹ́ bí obìnrin tó nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ lóòótọ́ lóòótọ́, ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀ sọ́kọ yìí sótó ohun tó yẹ kí ìyàwó sọ wípé òun ò ṣe mọ́, òun fẹ́ disassociate ara òun pẹ̀lú irú ọkùnrin báyìí. Ohun tó ṣẹlẹ̀ yìí sótó ohun tí arábìnrin yìí yóò record fídíò tí ó wàá fi sórí ayélujára. Ohun tó ṣẹlẹ̀ yìí sótó ohun tí olólùfẹ́ méjì yóò wá kọra wọn lẹ̀ sí, àbí àwọn méjèèjì ò kanlẹ̀ nífẹ̀ẹ́ ara wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, àbí ọkùnrin ọ̀hún ò rí tí tó fẹ́ nínú ilé tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà? Torí tó bá rí n tó ń fẹ́ nínú ilé, kí ló mú un tó ń lé obìnrin kiri àdúgbò tó wá ṣe débi pé ó tún pe àwọn ọmọdé ń bá wọn ṣèranù? Ìyàwó fúnra lára rẹ̀ ṣó nífẹ̀ẹ́ rẹ̀ dínúdínú lóòótọ́? Tó bá nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ díjúdíjú dénúdénú, ǹjẹ́ ó yẹ kó jẹ́ pé nírú àsìkò báyìí ni ó wàá jọ̀wọ́ ọkọ rẹ̀ tí ó sọ pé òun ò ṣe mọ́? Ǹjẹ́ irú àsìkò báyìí ló yẹ kó fi irú fọ́nrán yìí síta kó wá mọ́ fọkọ rẹ̀ ṣẹ̀sín lóye ayélujára? Àwọn ọ̀rọ̀ yìí ló dá awuyewuye lẹ̀ lórí ìkànnì ayélujára. Mo sì fẹ́ kí gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí kẹ́ ẹ jájọ pẹ̀kẹ́lù ú. Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sábẹ́ comment section kẹ́ ẹ já gbọ́ ohun tẹ́yin náà ní sọ lórí ọ̀rọ̀ yìí. Kí n tó lọ, ẹ jẹ́ n kọ́kọ́ fi fọ́nrán ọjọ́ ìgbéyàwó àwọn méjèèjì ní nǹkan bí oṣù 8 sẹ́yìn ní tí ò tí ì pẹ́ yìí. Ẹ jẹ́ n fi hàn yín kẹ́ ẹ wo bí kinní ọ̀hún ṣe ládùn tí gbọ́ngbọ́n kan sí i. Kẹ́ ẹ wo bí ìyàwó fúnra lára rẹ̀ tó ṣe ń fi ọkọ rẹ̀ yangàn. Ìfẹ́ ọjọ́ náà tó fi ń fọkọ rẹ̀ yangàn, ìfẹ́ ọjọ́ náà dáa. Ṣérú àsìkò yìí ló yẹ kó o fi ṣẹ̀sín tó tó yìí? Ẹ̀yin èèyàn mi, ṣó yẹ kóbìnrin yìí kó padúrú tó tó yìí, tó yẹ kó pa á mọ́ra? Ọ̀rọ̀ ọlọ́rọ̀ òun ni kọ́lọ́run ọba mi já mọ́ fi ṣàríkọ́gbọ́n, kọ́lọ́run mọ̀já fi ọ̀rọ̀ ara wa ṣàríkọ́gbọ́n. Gbogbo àwọn ẹ̀dá tó sì dé bá, kọ́lọ́run ọba mi fún wọn lọ́gbọ́n láti kúrò nínú ọ̀fìn ayé. Ẹ wo fọ́nrán yìí kẹ́ ẹ wá fi comment yín ṣọwọ́ sábàlá àríwísí. Mò ń bọ̀.
Mama ṣí ní sọ́kọ mi, ẹ tún báyìí. Sorry, sorry. Mama ṣí, ẹ má ṣí ní sọ́kọ mi, ẹ tún báyìí. Ẹ ọbẹ̀ fìdí gbọ́ pọ́npọ́n mi lọ́wọ́.
Okay, Emmanuel, the only thing you are gonna do is Yeye Kule Bumbo. So focus, focus. At this point, gbogbo ẹbí pátá, daddy and mommy, as I was saying, and I decree upon your life, you will not regret your decision. Amen. Èmi kàn fẹ́ bá dúpẹ́ ni. Láwọn kan wà tó jẹ́ wípé irú ọjọ́ báyìí, wọ́n ní lọ́kàn láti ṣe ìgbà àwọn olórí ọ̀gá àti ìdí nìyẹn tí mo fi máa ṣe léyìí. Hello, are we together? Yes. Kúni, are you with me?
Always with you.
Máa sọ pé kò
Sàámú Àgbà.
Ẹ wò ó, kíní ọ̀hún ò ní jù báyìí lọ. Ẹ wò á tún pàdé nígbà míì láṣẹ Elédùmarè. Ẹ ṣeun, ẹ pín kó kárí ilé, kó kárí oko.